Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lákọ̀ọ́kọ́, mo kí Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà níbí lálẹ́ yìí. Olóògbé tó kú, Dẹ̀jọ́, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé a close nígbà yí ẹ̀, ó respect mi. Ó sọ fún mi níjọ́ kan pé nínú gbogbo comedian, èmi lòún respect jù. Mo wá ní kí ló dé? Ó lóun kì í tanra òun. Ó lóun rí i pé kò ṣeé fi wéra wọn. Látìgbà yẹn ni mo ti mọ̀ wípé Dẹ̀jẹ́ jẹ́ ẹnìkan tí ó máa ń gbà fọlọ́run. Ó ń bù, ó kàn jẹ́ pé Ọlọ́run ló dá wa, òun ló mọ ìgbà téèyàn máa kú. Gbogbo àwa tó kù, gbogbo òṣèré tó kù, àtolóyìnbó àti Yorùbá àtàwùsá àti Ìgbò tí wọ́n jẹ́ theatre practitioner, olórin generally, entertainer generally, a ò ní kú ní kékeré. Ẹ ṣé, a kí gbogbo ẹ̀yin tẹ wá, tẹ bá wa wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Dẹ̀jọ́ Túnfúlù. Kò wá tán síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé àwọn ọmọ òkú ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ kọ́rọ̀ wa sú yín. Mo kí gbogbo yín o, ẹ ṣé o, mo tẹríba.
Fún enjoyment yìí, torí pé artist night ní nǹkan tá a wá ṣe. Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kí Ìjẹ̀ṣà kí ìjókòó náà, wọ́n máa pè yín, ẹ ti jókòó náà sà. You are welcome. Ẹ mo fúnra welcome yín. Thanks so much for coming. God bless you. God bless you. Mo kí gbogbo wa pé ẹ ṣe ẹkú àdúrótì, ojú òní tì wá. Ẹ jọ̀ọ́, Dẹ̀jọ́ ti kúrò náà o, ṣùgbọ́n Dẹ̀jọ́ fàwọn ọmọ sílẹ̀ sáyé. Dẹ̀jọ́ fi àwọn ọmọ sílẹ̀ sáyé. Àwọn ọmọ yìí ló lè Dẹ̀jọ́ lógún. Dẹ̀jọ́ wá ṣe òkú ọ̀fọ̀ lóòótọ́, òótọ́ ó kéré. Ṣùgbọ́n Dẹ̀jọ́ lọ́mọ, ó tún lọ́mọ ọmọ. Grandpa ní Dẹ̀jọ́ kó tó kú o, Ọlọ́run kó bá forí jì í. Àwọn bẹ̀rẹ̀ gbọ́ngàn kété tí Dẹ̀jọ́ kú. Níjọ́ tí Dẹ̀jọ́ kú, mo fi dá gbogbo wa lójú. Ẹ̀ló, ṣé ẹ̀fẹ́ ká sọ̀rọ̀ ní ká dákẹ́? Hello, go and sit down, go and have your seat, please. Ní ọjọ́ tí Dẹ̀jọ́ kú. Hello, ẹjọ́ pé kọ́kọ́ fúláàgì ẹ̀ ló pariwo. Ní ọjọ́ tí Dẹ̀jọ́ kú. Nǹkan mẹ́rin ní ó ṣẹlẹ̀, ohun tá a ṣe rí ó ṣẹlẹ̀, nítorí wípé gbogbo ìgbà máa ń kó wa pé ẹ̀yin òṣèré wọ̀nyí, ẹ̀ kì í rọra yín lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ̀ kì í dúró ti ara yín. Yóò bá bọ̀ wọ́n ní àìsàn ariwo ààrin tọlọ́jọ́ gbọ́ o. Lásìkò bá ti tó, kò sí ohun tẹ́lá lè ṣe. Ẹnìkan á ṣe mistake kan ìjà ni. Ọlọ́jọ́ á dẹ̀ dé, ṣùgbọ́n àwọn àdúgbò pé Dẹ̀jọ́ òyà wèrè. A máa gbé dìgbàdìgbà kiri. Ó dé bus stop ẹ̀ ló bọ́ọ̀lẹ̀. Àwọn bẹ̀rẹ̀ project kan níjọ́ náà.
Mr. Wale, Wale Lawal, please. Wale Lawal, Zuka. Abẹ̀rẹ̀ project kan níjọ́ náà, etí wa kọ́ oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Wale.
ANTP. ANTP.
Thank you, thank you, God bless you. Princess, wọ́n lè ní àwọn donation. And if you want to donate, please see us now. See us now. Wọ́n tó continue pẹ̀lú kìíní yẹn. Because finally on the committee.
Lórúkọ òkè àwa náà kí gbogbo àwa tí àwa bá wa kẹ́dùn, ọ̀rẹ́ ọ̀rẹ́, ẹbí àti ará. Àwa ẹgbẹ́ Dìndìnrìn Àdínì tí a jẹ́ àjẹpọ̀.
Ẹbí yìí ni dìdìrì.
Ẹgbẹ́ Jester and Comedy, àwa náà, ẹ má bínú, àwa náà fi 20,000 lẹ̀.
Yeah, 20,000. Our Princess Oyèwọ́bí, wọ́n fún wa ní ₦20,000.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká support. Ẹni tí ẹ bá mú owó dání, ẹ lè ṣe transfer.
Káwọn bá ti máa ṣe jẹ́ kó sinmi díẹ̀.
Pé ó káàbọ̀ Ọláyínká, Bàbá Òjẹsà, Omiyinka Ọlárẹ̀wájú, Bàbá Òjẹsà, ọmọ wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ wọn nífẹ̀ẹ́ Òòyè, níbi tí ojúmọ́ eré ti gbé mọ́ wálé ayé. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Òòyè, ọ̀gá kò bẹ̀rẹ̀ ní wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ Òòtólú. Ọmọ ojú oró jẹ́sẹ̀ ẹyẹ tó ní omi ìwọ̀kẹ́rẹ́ ò jẹ́ kó mi ọba ó tó bọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run ṣàánú àwọn oníṣubú o. Omiyinka Ọlárẹ̀wájú. Ẹ jọ̀ọ́, once again, if you have anything to support this initiative, tẹ́ ẹ bá ní káàṣì lọ́wọ́, ẹ máa bá wa kó bọ̀. Àwọn tí wọ́n ti ṣe, adúpẹ́. Àwọn tí wọ́n ò tí ì ṣe, àdúpẹ́ sílẹ̀. Ẹni tó bá mọ̀ wípé tóun bá ṣe ìlérí, òun ó gbìyànjú láti mú un ṣẹ, ó lè wá make pledge. Ẹni tí ó bá dẹ̀ mọ̀ pé transfer lòun fẹ́ ṣe, kó wá béèrè account details ká sọ. Bí èèyàn bá make pledge, bágbára ò ká lẹ́ẹ̀kan, a lè gbà lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta kó sá ti gbé. Ṣùgbọ́n àfẹ́ àwọn pledges oní flashing, àwọn donation orí rédíò, àwọn òròyìn ẹlẹ́jẹ̀. Account details 1142 0014481142. Ọ̀gá, ọ̀gá, on behalf of myself, I will do transfer of 50,000.
Ẹbí ẹ bá wa fún ọ̀gá wa Ifá Hallelujah látẹ̀wọ́. Wọ́n ní àwọn máa fún wa ní ₦50,000.
Sorry, we can still do more. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dàbí ṣe là ń fọ́ sí ara wa ká tó ṣe. Lónìí àwọn ẹni tó jọ wọ́n jọra bí ìgò mineral sí ni kò ní ní DNA. God bless you, my brother. Olùkọ́ wa dúró tì í. Tó fi dé orí Muiz Makinde, West Muiz.
Muiz
Muiz.
Wọ́n lọ
Tó fi lórí Olúwàfàdé Látù Mákindé.
Òyà
Kí àwọn Fàdé Látù Mákindé. Tó fi lórí Samiat Mákindé. Bless you. And Òkìkí Mákindé, bless you. Ọlọ́wọ́ á dúró tì í, ọlọ́wọ́ á dì í mú, ọlọ́wọ́ ní sẹ́rù bá. Muiz ló ń bọ̀ yóò second born. Ẹ ju wọ́n sáwọn èèyàn ní rí fine boy Muiz, fine boy Bàmí Ìbùkún Ògún. Account number ló wà lórí screen yẹn. Ẹ̀yin tí ẹ gbọ́ dáadáa lẹ́ẹ̀kan, ẹ lè kọ́ account number nìyí: GTB, as in Guaranty Trust Bank, Wálé Lawal Moshood, 0014481142. Òkìkí, bóyá kọrin fún wa 10 minutes. Ọ̀gá wa la fẹ́ Gbadé Ògúntóyìnbó. Gbadé Ògúntóyìnbó.
Aláfẹ́ ọ̀gá wa Gbadé Ògúntóyìnbó àti ọwọ́ yín o.
5,000. 5,000. Òkìkí, ó yá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.